Ewéde owó, ewé dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Ewéde owó, ewé dọ́là ló jẹ́ ń mọ́pẹ́ wá. Ewé ló save ọmọ mi o. Màá jẹ́ kí n fi fọ́tò igi tó gbọmọ mi là hàn yín. Bí àwọn people yẹn ṣe drive wọnú estate tí wọ́n fẹ́ fọ́ nǹkan mọ́mọ yẹn ní orí, bí ọmọ yẹn ṣe fòdé orí field. Ẹ má ti pè wọlé kí nọ́mbà yẹn má ṣò. Igi yìí ó wá wú ti gbòǹgbò ti gbòǹgbò, ó wá bo ọmọ yẹn mọ́lẹ̀. Abẹ́ igi yìí wọ́n ti yọ Anna, abẹ́ igi tán ti yọ ni. Ṣẹ́rí odidi igi yẹn, ó dẹ̀ wú ti gbòǹgbò. Ọmọ yẹn fò láti ibi títí bó ṣe fò síbi abẹ́ igi yẹn, igi yẹn wá wó, ó wá ṣubú lé lórí mọ́lẹ̀. Ẹ wá ní kò sọ lọ́hùn, ẹni yóò sọ lọ́hùn. That is màlẹ́kà onígi ewé tó ń bá mi ṣiṣẹ́, òun ló yọ ọmọ yẹn. Ẹ fẹ́ kú. Hello. Ah, mo rí kọ́ gbogbo yín náà, mo ṣe ní kí n ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà pé kò sí problem. Mo ń dóde ní mọ́tò torí mi ò lè dúró sí, mi ìfẹ́ dúró sí ẹ̀.
Torí life àwọn ọmọ yẹn, I'm not a silent watcher. Àwọn ọmọ yẹn jọ torí.
Ẹ wà lórí line, mo wà lórí line.
Àwọn ọmọ yẹn jọ nítorí Ọlọ́run.
Ẹ Ọlọ́run ló ń wọ ọmọ ọ̀lẹ.
Ọlọ́run á dáàbò bò wọ́n jọ nítorí Ọlọ́run. Àwọn ọmọ yẹn lèmi wà after. Wọ́n ní fọ́ọ̀mù life àwọn ọmọ yẹn, especially Wálé ìjọba.
Ayé Nàìjíríà lẹ rí yẹn. Ṣé pé tí ebi bá fẹ́ pa wọ́n kú Nàìjíríà, pé ebi pa wọ́n kú, àbí kílẹ̀ ń tà láti sọ báyìí?
Àbọ̀ Ọlọ́run á dájú lórí wa. Àwọn ọmọ ọlọ́mọ ni, àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀jọ̀ máa.
Ok, ṣé pé kọ́ máa jalè wọn lọ?
Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ, life àwọn ọmọ yẹn lèmi wà after.
Ok, ṣé.
Yes, ma.
Ẹ wọ́n ní adánilóró agbára ló fi kọ́ ni security ọmọ yẹn náà tó lè kàn lé ní. Wàláì, security wọn àwọn ọmọ mi tó lè kàn lé ní. Ṣé tá ìrówó fi ṣe ni? Ṣé tá ìrówó fi ṣe ni? Wọ́n fún mi nọ́mbà kan, jẹ́ kí n pẹ́ nìyẹn. Mo mọ̀ pé kò ní gbé. Ọba àkàmọ́ ni mò ń pè. Wọ́n ti send nọ́mbà ẹ̀sìn mi. Àkàmọ́ wo ni mò ń pè ò gbé? Ó rẹ̀ pé ó ní nọ́mbà mi lọ́wọ́ àbí. Akóredé àkàmọ́, gbé fóònù ẹ̀. Ojúkòrò òun pòjúkòrò jẹ fògùn bá mi sọ̀rọ̀. Mo kàn fẹ́ bí ẹ léèrè ní pé kí tẹ fi ń jalè tẹ́ ń gbalẹ̀ onílẹ̀. Àkàmọ́, ṣó yẹ mi ò bẹ jà tí mo fẹ́ bí ẹ léèrè pé kí tó fi ń gbalẹ̀ onílẹ̀, kí tó fi ń jalè, tí mo fẹ́ bí ẹ léèrè nìyẹn. Mo dẹ̀ pé ìbéèrè fa ìbéèrè, ó fa ìbínú. Kí tó gbé call mi jẹ́ ń save lọ́gbà yẹn. Ẹni tó send nọ́mbà kàmọ́ sí mi, ẹ ṣé. Ẹ kú déédéé wòye o, lọ́kùnrin àti lóbìnrin. Jẹ́ nǹkan ṣe ń gbọ́ mọ̀. Ẹ kú ìgbádùn gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí. Ẹ dẹ̀ kú òfófó ní ṣíṣe, ẹ̀yin ẹrú ọba.
Àkàmọ́ ò bá tiẹ̀ jẹ́ kí n pa ọ́nà kó o tó sin rẹ̀, ó tí mò ń tó o ṣe. Mo ní news ẹ̀ ń bọ̀. Èmi ti gbọ́ kí n tó rawó lé ọ̀rọ̀ ẹ. Wọ́n ti pè mí ní bàbá ní tí mo fi wà nínú mọ́tò because wọ́n ń bọ́ ọmọ yẹn rán ojú ẹ̀ lọ́wọ́ tó máa bá mi nínú mọ́tò. Wọ́n ti pè mí ní ìkọ̀kọ̀ tó máa ní pé ìtàn ọba tí mo tẹ̀ tún ti ń gbọ́ láyé mi. Àkàmọ́, èmi ò mọ orúkọ yín Nàìjíríà yẹn because mi ìwà interested, mi ìfẹ́ gbẹ̀gún jẹ. Wọ́n ròyìn ẹ tó jẹ́ pé àbí ń ṣe tèmi mọ́tò lánìí ẹ̀yọ́mẹ̀wé, ṣé kí n máa wí ni àbí kí n gbóhùn sókè o? Ẹ block anybody blockable. Olórí burúkú tí ó bá wá comment síbí tí mi ò pè, ẹ máa gbókù ọmọ yín sìn. Mi ò ṣe báyìí ṣe pé yẹn rí, ó ti dójú ẹ̀ báyìí torí ẹ̀ sọ pé ẹ̀pọ̀ ọmọ fún mi. Igi yẹn ló sèvù ọmọ mi, igi tó sèvù ọmọ mi. Mo ní màlíkà ló ní igi ẹ lóde à.
Hello, mommy.
Mo wà lórí láì ṣàtò.
Ah, Anna, ṣé wà okay ṣá? Ṣé ṣá wà okay?
Ó wà òkè, ó wà òkè.
Ẹ pẹ̀lẹ́ mọ́ o, ah, ní irú eléyìí mọ́ o. Ah, but something needs to be done this time o. We can't just leave it like this now.
Àwọn eruku ló wà ní ìwé nísìnyí.
Something needs to be done.
Àwọn gáǹgì kan wà, wọ́n tẹ̀ ti pè mí àti bí tá a wà yá àjọ.
We need to do something. We can't just sit down. We can't sit down and just be watching. We can't. We need to be doing something now. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣe díà.
Ọlọ́run.
Ìfẹ́ kẹ́niyẹn sọ̀rọ̀ púpọ̀. Ṣé kí n máa ẹni tí ó bá comment sí bí Babájídé Ishaq ó ní keep pushing, especially when it has to do with Nigeria. Please, we beg you. Okay. Ẹ jẹ́ kí wàá mọ̀ bóyá mo máa fi iṣẹ́ Nàìjíríà lẹ̀. Ẹ jẹ́ kí n béèrè àwọn ìbéèrè mẹ́rin kan lọ́wọ́ yín tí má ti rí pọ́ bí o ṣe rí èèyàn kan kò ń push mi ṣiṣẹ́. Tọ́ọ̀gì lèmi gan, Mọ̀lété ni wọ́n bí mi sí, Mọ̀lété mo dàgbà sí. Tọ́ọ̀gì burúkú ni mí. Ìgbésẹ̀ lẹ́ni tó para tí ò lè pọkàn èmi rò pé àwọn ọba lóògùn ni yóò kó physical ló bá dé. Ìbéèrè mẹ́rin kan mo bí yín léèrè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbé ẹnu burúkú kẹ́ gbé bọ́ síbí. Ẹ̀yin ẹlẹ́nu gúngùn, ẹ̀yin oníjẹkújẹ, ṣé ipò tẹ́ ẹ wà yẹn tó tẹ́ yín lọ́rùn? Ṣé pé àìlè sọ̀rọ̀, wọ́n pa Funsho Williams, kò sẹ́ni tí wọ́n ń pa ara ìyí tí mo sọ wípé woman rights activist ni mí. Tí ẹ bá ti ń sọ̀rọ̀ nípa ìlú, tó bá ti get onto them, tó bá ti dé ọ̀dọ̀ wọn, tó hit wọn, ìkanra yẹn lẹ máa rí. Bọ̀ ká ní pé mo sọ̀rọ̀ ní ìsinmi rẹ̀ ni ignore mi pé wéré ní kò sẹ́ni tó mọ̀. So ọ̀rọ̀ mi, mo sọ pé wọ́n ń wo ọ̀rọ̀ mi, president ń gan ń wo ọ̀rọ̀ mi. Esabod is a brand. Ọ̀rọ̀ mi, ẹ ti mọ̀ pé tí n bá sọ báyìí, ayé yín ti bàjẹ́ pátápátá. Ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. But ẹ̀yin youth Yorùbá, youth kọ́mọ ti àtàrúgbó Yorùbá, mo bi yín léèrè, iṣẹ́ wo, ẹ jẹ́ kọ́kọ́ béèrè, iṣẹ́ wo ni ìjọba ṣe fún yín? Ìyẹn ló máa conclude whether to continue. Ẹ̀yin ọmọ ewé, mo bẹ̀ yẹn, má bá wọn answer question yẹn o, torí ẹ̀yin ò ń ṣe lébi. Olówó lẹ́gbẹ́ wa, òṣèlú lẹ́gbẹ́ wa. Àwọn new names mo fẹ́ kẹ́ máa ẹ ṣáà máa kọ́ pé ẹ need long term sentence, kẹ́ máa sọ pé ìyà yìí tẹ́ yín lọ́rùn, ìyà yìí tẹ́ yín lọ́rùn, ìyà yìí ó tẹ́ yín lọ́rùn. Ẹ gbòmìnira ní 1960 ìní àwa tẹ̀ ṣe jàǹfààní omi wọ 1970 láti 60s. Mo gbogbo mi mo bá ná abáwọ 1970. Ní 1980 wọ́n introduce school Awólọ́wọ̀, free education, free medical service. Dó kò sí tí èèyàn lè ṣe láyè tó lè fi tẹ́ aráyé lọ́rùn. Gbogbo èèyàn kan ló máa ń fẹ́ràn èèyàn. Still náà wọ́n sọ pé Awólọ́wọ̀ ó ṣe ọmọ Yorùbá, Awólọ́wọ̀ kò ṣe dàbọ̀. Still Awólọ́wọ̀ ló introduce free education. Ibi tí jáde secondary school kó tó ṣe 1980 o. Free education, free medical system. Ẹ wọ Adéọ̀yọ́, ẹ wọ UCH, ẹ wọ LUTH lẹ́kọ̀ọ́, ọ̀fẹ́ ni. Omi dẹ̀ ṣì ń jáde lẹ́nu ẹ̀rọ omi ṣe torí nígbà tí àwa ń bọ̀ ní àṣà máa lọ ń pọn mi. Àwọn ọmọ Yéjídé máa ń wẹ̀ nílé bàbá mi ní Mọ̀lété. Omi ṣì ń jáde lẹ́nu ẹ̀rọ. Ok, ẹ wá ń graduate lọ, ọba mi ìdí ìdí àgbọn dé. Nígbà tí ìdí àgbọn ó ní Òun fẹ́ máa fẹ̀yìn àwọn oníkokéń tàgbà. Àwọn tó bá jẹ owó Nàìjíríà, ó lóun fẹ́ máa fẹ̀yìn wọn tàgbà. Wọ́n mú ìdí àgbọn, wọ́n waste ẹ̀mí ẹ̀. Ìyẹn tún lè wọ́n poison ẹ̀. Àti gba nǹkan nìkan ti bàjẹ́ ní Nàìjíríà. Wọ́n wá gbé ọlọ́kùnrùn Yar'Adua, wọ́n gbé ọ̀mùtí Jonathan, wọ́n fi ṣe assistant ẹ̀. Àníjọ́ tí n bá tó pọ̀ ẹ̀jẹ̀ ni mi ní sọ̀rọ̀ yín mọ́sẹ́. Àní mo fẹ́ sọ pé mo sọ fún yín Nàìjíríà pé alẹ́ ẹ̀ lóògùn, olórí burúkú ni yín. Àìlóògùn ló mú yín máa ṣe physical. Kálá hospital mo wà, ẹ free láti wá bá mi ń bẹ̀. Mo mọ̀ pé ẹ lè súnmọ́ etí ilé mi, but ó likely kí kámẹ́rà wájú ilé mi bẹ́ẹ̀ pé inú estate ó máa cover. Làwọn ọlọ́pàá jẹ́ kí n ṣe pélé, àwọn ọlọ́pàá ṣì wà nílé. Kámẹ́rà iwájú ilé mi ó strong gan, ó mú length láti ibi ìdajì ẹnu géètì yẹn lọ sísàlẹ̀. Ó likely kan rí wọn, but mọ́tò yẹn ti kó bá wọn. School Awólọ́wọ̀, Awólọ́wọ̀ dá gbogbo secondary school sílẹ̀. Inú ẹ̀ ní Ọ̀bándè community school. Ó kó gbogbo àwọn ọmọ tálákà, ó kó wọn wọlé ìwé. Nàìjíríà ò tí ì lajú owó púpọ̀ báyìí, wọn ò tí ì detect gbogbo àwọn mineral resources nígbà yẹn, but ilé ayé tura. Wọ́n bá ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà orílẹ̀-èdè Nàìjíríà, orí Yar'Adua ni àti Jonathan. Wọ́n mọ̀ pé Yar'Adua ó ní terminal illness, ó lè kú tẹ́ni tọ́la. Wọ́n mọ̀ pé tí wọ́n bá àwọn mafia bá ti ń correct ẹ̀, yóò mọ̀ ọ́ gbọ́. Wọ́n á gbé ọ̀mùtí Jonathan, wọ́n fi ṣe assistant ẹ̀. Eventually Yar'Adua kú, Jonathan di president. Jonathan kọ́ ló ń rule tó bá ti mutí yó. Ẹran tíjọ́ tí Jonathan wá London tó mutí yó di president tán, ya fọ́tò ẹ̀. Nǹkan kan mo fẹ́ bí yín léèrè yẹn tẹ́ wà Nàìjíríà. Mo máa sọ kankan fún yín, kàkà kọ́ mo lóore kó jíǹsì kótó mọ̀nàmọ́ná àtàn náà mọ̀lẹ́. Ètò ìṣẹ̀lẹ̀ lẹ́ni iná orí ọ̀fẹ́ ni mo rí gbà bí àwọn nìkẹ́ lọ pa dọ́tà mi. Ọmọ yẹn nígbà mo ṣẹ̀ṣẹ̀ bí lọ́wọ́ ọmọ yẹn bá ti mọ wọlé ní ìsìn, bó ṣe fò báyìí síbi orí field, igi yẹn kàn ṣubú lù mọ́ lórí mọ́lẹ̀ ni. Mo ṣe báwọn pípọ̀ yẹn ṣe sá lọ ni. Bí igi yẹn ni wọ́n gbọ́ táwọn èèyàn fi mọ̀. Ẹ wá jẹ́ n béèrè ìbéèrè kankan. Ebi ò pa èmi o. Mi iṣẹ́ tí mo ti ṣe sílẹ̀, mi lè tọrọ jẹ tí màá fi kú. Àwọn ọmọ àti ìrántí mi lè tọrọ jẹ. Wọ́n ń nílé láyé, mo ti bá wọn ní ní Europe, mo tún bá wọn ní ní Asia. Mo dẹ̀ ní àlàáfíà. Ó máa ń dùn gbogbo àwa tá wà nílùú òyìnbó pé Nàìjíríà ò ṣe é lọ. Ẹ̀yin new person ní kẹ́ comment o, jẹ́ n lo glasses. Torí ẹ̀yin ọmọ ewé, inú ń bí yín lọ́wọ́ gidi. Petition láfi gba gbogbo ọ̀rọ̀ wa ńlẹ̀, kò sí nǹkan kan. Ọ̀jájá. Ok, tẹ́ ẹ bá ti ní ipò yìí, ṣe rí, èmi ò ní sísì láti ná ní Nàìjíríà, mi ní contract láti gbà, mi dẹ̀ lè ṣe òṣèlú ní agbára Ọlọ́run. Jésù ní jẹ́ kí n ṣe. Ìlú ìwádìí èèwọ̀, kí lẹ̀ ń pè mí fún? Hello, èmi ò lè ṣe. Wọ́n tó ń flash láti fẹ́ ni, mi ì ní gbé kọ́ mi mọ́. Gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́, Yar'Adua kú, wọ́n gbé Jonathan sí. Ìyàwó Jonathan wá dẹni tó ń rule Nàìjíríà, kò síbi tí wọ́n ní shopping mall sí. Gẹ́rẹ́gẹ́rẹ́ débi táwa yìí, kí n má fa gbà yín lásìkò. Ẹ̀yin ọmọ Nàìjíríà ìkànnà lẹ máa ń sun ẹkún lórí Facebook. Ẹ wà ní Egypt o, ẹ̀ ń ṣọmọ ọ̀dọ̀. Ẹ wà ní Libya o, ẹ̀ ń ṣọmọ ọ̀dọ̀. Ẹ rántí pé Egypt, Libya, wọn ò ní natural resources to Nigeria. Nàìjíríà wà blessed tó jẹ́ wípé kòkòrò ajẹnirun kò lè wọ owó Nàìjíríà. Ká ní pé Ọlọ́run bínú sí Nàìjíríà ni, ó yẹ kí oil yìí ó ti gbé. Kàkà kó gbé, ó tún pọ̀ sí ni.
Àsìkò tó jẹ́ kí inú yín wá bí mi pátápátá nílẹ̀ Nàìjíríà ní àsìkò coronavirus yìí, pẹ̀lú báwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe treat yín. Bí o gba sísì donation lọ́wọ́ mi wé àwọn náà wà lórí line. I spent ₦3 million. Ẹ lọ wo fídíò bí mo ṣe ń há owó, bí mo ṣe ń bẹ̀ ni mo ní kó lọ máa fún yín lóúnjẹ. I was the first person to máa distribute oúnjẹ lórí Facebook ní March. Mi ò lẹ́bí ń bẹ̀ o, mi ò ní ara ń bẹ̀, ṣùgbọ́n ó ń ta mí lára gidigidi wípé báwo ni wọ́n ṣe ń treat ènìyàn bí ẹranko, torí pé ẹ̀yin tẹ́ ń gbìjà àwọn ajẹgúdújẹra Nàìjíríà yìí, tó pé wà Nàìjíríà ni ẹ̀ délùú òyìnbó rí. Tẹ́ ẹ bá délùú òyìnbó rí, ẹ mọ̀ pé ìyà lẹ́ ń jẹ Nàìjíríà, ìyà gidi, ìyà olóròǹbó lẹ́ ń jẹ, ìyà gidi. Gbogbo àwọn tó dẹ̀ lọ́wọ́ sí kínní àtọmọdọ́mọ wọn, ibi kan máa ṣe ìṣòro. Bí bó ṣe aago 3 òru ni mo wọlé, máa ṣe private ìṣòro, ariwo ẹkún máa sọ nínú ilé wọn. Ara ló ń ta mí. Mi tí ìbọba wọn ní mò ń bọba, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bú ọba, fẹ́ wo tọba yóò ṣe. Mi tí ìbọba tẹ́lẹ̀, ọba tó ní pé kán lọ na ọmọ ìbọn ní ìka tó bá ṣẹ̀ òun lọ́ba ń gé, ó ní arọ́ba fín lọ́ba ń pa. Kí ni ọmọ ní í ṣe pẹ̀lú wọ́ọ̀tọ̀ wà lẹ̀? Ṣé mo pọ̀ ọmọ ọba ní àbí mo bọ́ ọmọ ọba? Ìjà ojó lẹ́jà yìí. Ẹ má bínú, ọmọ mi ló pè mí. Fóònù ìkan nínú àwọn tó wá, wọ́n rí nínú mọ́tò. Ẹ wá lọ́lọ́run ò sí lẹ́yìn mi. Gbàtẹ́ wá fọ́ mi nílé náà nǹkan tọ́ni kẹwàá jómi mọ́lé tẹ fẹ́ fò, tẹ́ ẹ mọ̀ pé mo ní monitoring. Ẹ rò bí aláàmù nìkan mo ní. Ọwọ́ yín gé glass, ègè yẹn wọ́n fi track yín. Fún mi ló pè ní ìsìn pé wọ́n rí fóònù nínú mọ́tò yẹn. Anyway, èmi ò ní nǹkan kan láti mú ní Nàìjíríà. Ó ti dèwọ̀ fún mi tipẹ́tipẹ́. Ibi tí mo ti ṣòwò lọ láìmọye ìgbà láti ìlú òyìnbó tí mò ń jẹ gbèsè bọ̀ lórí rẹ̀. Are you getting me? Kò sí nǹkan oríire tó wà ní Nàìjíríà tí mo fẹ́ lọ bá, torí mi ò lè kúrò níbi ìlú tó fún mi ní iná 24 hours electricity. Mo ń mu omi tó clean 24 hours. Ẹ jẹ́ kó yẹ kílẹ̀ mi pé kí n má pick Ọ̀jàjà tó ń pè, jẹ́ kó pè é ìbá kán lo olúfọ́, kán lè lo olúgbòhùn. Mo ṣe ń gbé kán lo olúgbòhùn àfọgbòhùn, ogun ò lè rìn mí. Kí ló dé tó fi ń dà sí physical? Èmi aborí dé pè mí jẹ́ nǹkan comment ẹni Abbas Abubakar àyìn admin ẹ̀ bá mi pin ẹ̀, ó ti scroll lọ, kẹ́ni yẹn repeat comment ẹ̀. Ṣáàdmi ò sì ń bẹ̀ yẹn ni something Abubakar. Mo fẹ́ wí àwọn tó bá kọ length kìíní yẹn, mo má like kí n kọ́ bó bá ní ìdí èsì kí n lè fún wọn lésì. Ẹ ok, Alake Adi Àjàyó ní ìyá wa please. Ó tún ṣe é rí pé Facebook kò dá mọ́, tó bá ti scroll lọ sókè ẹ̀ nílé scroll ẹ̀ sí sọ́lẹ̀ mọ́. Jẹ́ kí n tan fóònù kejì. Ọ̀jájá tó pè kó pè padà. Ṣé ó fẹ́ yóò fẹ́ fún mi solidarity, solidarity forever. Ẹ wọ́n ṣe ṣojú ọmọ. Mo ti crop comment àwọn kan tó ń gbé comment kiri. Tẹ́ bá bá mi rí anything comment connect to this kìíní, ẹ bá mi crop ẹ̀. Ẹ tún yọ eyín ọmọ, ẹ yọ eyín ọmọ. Iṣẹ́ lẹ ṣe bọ̀tẹ́ jìyẹ. Yorùbá ní ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gbé. Ṣọmọ yín ni mò ń bú ni. Ètò ẹ̀ ṣe yìí, ẹ jìyẹ. Orúkọ tí ọmọ ó sì sọmọ inú ẹ̀ ló ń gbé. Wàhálà, ẹ jìyẹ. I'm sure pé ẹ ti ṣe lóògùn títí tí ẹ̀rọ oògùn ṣe ṣẹ́ ti rí. Ẹ máa jìyẹ. Gbogbo aṣọ kan là ń sá lórùn. Ẹ máa jìyẹ. Ẹ fi ìlú òyìnbó pé tán. Ebi ò mọ̀ pé poverty pọ̀ Nàìjíríà tó yẹn, nítorí mi ò fún àwọn Nàìjíríà tó máa ń tọrọ owó, màá ní kílẹ̀ ń tọrọ owó fún yẹ kí pandemic tó dé. Yeah, I'm in Dubai.
Ó tún ti scroll kọjá. Facebook ò dá mọ́ bíi tìgbà kan sẹ́, tó bá ti ṣe kíní ẹ̀ ní rí kà mọ́, àfi tán bá pín ní ẹ jìyẹ. Ah, àgbàlagbà ó jìyẹ, ọmọdé á jìyẹ. Wàlẹ́ owó ní ọ̀nà mi, àdẹ̀jọ́ máa tákò owó. Ẹ wò, èmi máa ń di owó kiri ni. Ṣé ti owó ní ọ̀nà mi, wàláì owó ní ọ̀nà mi. Kí mo sọ? Ó ti di high for high, ó ti di high for high. Owó ló máa ná mi. Màá ná last card mi lé everybody yín lórí. Màá sọ pé bẹ́ẹ̀ ṣe mọ jàǹdùkú lèmi náà mọ jàǹdùkú. Bí ẹ ṣe mọ tọ́ọ̀gì lèmi náà mọ tọ́ọ̀gì ní Island. Owó ní ọ̀nà mi. Nígbà tí wọ́n ní COVID-19 ó ń jà kiri, mo rò pé ìjọba Nàìjíríà ó máa benefit, ó máa láàánú yín pẹ̀lú owó tí wọ́n ti kó jẹ, kó jẹ, kó jẹ, kó jẹ, pé àsìkò dé. Ok, a rí àwọn Africa country, South Africa, wọn ò sanwó ná lọ́wọ́lọ́wọ́. Togo lẹ́lẹ́bẹ̀ yẹn, wọ́n ní kó má sanwó iná ní ọwọ́ lọ́wọ́. Ẹ bá gbérégbé, ẹ béèrè lọ́wọ́ wọn. Mo á wò pé the giant of Africa, ó yẹ kán fún tẹ for that period, ó yẹ kán fún yín níná, torí gbogbo ìlú ló ń ṣàánú lọ́wọ́lọ́wọ́, torí àmẹ́ni tí ikú kàn. Gbogbo ìlú òun ló ń ṣe àánú ní ọwọ́lọ́wọ́. Ìyẹn ló tì mí. Ká ní mo mọ̀ pé ẹ̀yin Nàìjà gan, ìyá ti mọ́ yín lára ni, wàhálà ìmìnì fún yín sísì tí ò dáa. Mo dìídì fi bill hàn ní èyí tí mo fún 300,000. Ara ta mí pé irú ìlú jákujàku wo lélẹ̀, ìlú ọ̀dájú wo lélẹ̀. Ọkàn kan ní kí n béèrè pé iṣẹ́ wo làwọn ọba ń ṣe. Èdè tí mò ń bí yín, èsì tí mò ń bí láti bí ọdún kan nìyẹn tán ló ń bọ́ba. Mo ní àwọn olóṣèlú láti nù ìpẹ́ ọba gan, jàgùdà páálí ni wọ́n. Not all of them. Are you getting me? Mo ṣe sọ̀rọ̀ because I'm a human rights activist. Human rights activist, we don't care about death. We don't. Revolution ti bẹ̀rẹ̀. Obìnrin ni mí, mo declare war. Ẹni yẹn sọ, ó ní Auto Bola ń fọmọ mi ṣe ẹ̀yẹ kó náà kó máa rìn, kó máa wẹ̀yìn. A ní gbogbo yín, gbogbo yín pátápátá, ẹ máa gbélé gbọ́. Cut this and give it to the police. Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Màá sọ pé mo wà connected all over the world, in all countries. It's not the end of it, and it's not the end of the world. Tó bá jẹ́ pé ọ̀tá mi tiẹ̀ lù àtúnwá lose ọmọ, I will continue. Ṣé tún ti gbọ́ yẹn? Tí ọ̀tá mi bá lose ọmọ, I will continue. Èrè mi ń bẹ lọ́run, kì í ṣe ilé ayé. Mo máa ń jókòó, mo á bẹ̀rẹ̀ sí wòye pé where are the journalists in Nigeria? Hello.
Hello, mummy. Èmi jẹ̀ta jíìsì ni mò ń gbọ́ gbogbo ilé àgbélé sọ Yorùbá ìjọba ò ní ẹ̀jẹ̀ o.
Mo wà lórí live chat báyìí.
Ó ṣe máa pè yín later.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ará Nàìjíríà. Ntẹ́ ṣe fún Sowore náà nìyẹn. Ntẹ́ ṣe fún Sowore náà nìyẹn. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀là ń tẹ́. Máa sọ pé ìlú kan ní Esabod jẹ́. I have million fans. Mo á wonder wípé newspaper wọ́n rí gbogbo atrocity, wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bó ṣe ṣe mọ reason tó pé àwọn big newspaper tó fi máa ń send articles sí mi.
Wọ́n ní tó máa publish, àwọn máa pa wọn. Ok, ìjọba ń fìyà jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lẹ́nu ọ̀rọ̀, ọlọ́pàá máa gbé yín, ọba tó ń fìyà jẹ yín. Ẹ rí pé ẹ̀rí ilé ayé wa. Tí ẹ bá ralẹ̀ tán, bá gbalẹ̀ lọ́wọ́ yín, láyé àtijọ́ ilé ọba la máa ń forí lé. Àwọn agboolé kan bíi tí mo ralẹ̀ sí o, ọba ló tún wá bí òṣèlú yìí gba ẹ̀mí yín ni. Ṣe rí pé Nàìjíríà ẹ ní olórí kankan, ẹgbẹ́ ni gbogbo yín. Nàìjíríà ẹ ní olórí kankan, wọn ò ràn yín. Bó bá lè báyé yín bá lè bàjẹ́ kó bàjẹ́ ni, kò kàn wọ́n. Bí ayé yín bá lè bàjẹ́ kó bàjẹ́ ni. Mo wà lórí line sà o.
Hello ma.
Lẹ́sà, wọ́n ń gbọ́ yín sà.
Ok, wà lórí lifeline.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á bá mi dáwọ́ lé, kò sí problem, a wà lórí ẹ̀. Ọlọ́run ẹ mọ́kàn, ẹ mọ̀ pé kò sẹ́ni tí ń ṣerú ẹ̀ gbé. So wọn ò lè ṣe gbé, we are on it. The only thing tí màá kàn sọ, don't give much information out on the line.
No, mi fẹ́ sọ táwọn èèyàn ti pè mí gan, mi sọ fún mi kàn ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé ihun tó ń ṣe fún àwọn olótìtọ́ Nàìjíríà ìṣòdà.
Àní kò sí ẹni máa ṣe bí ìgbín bá ṣu ni ó máa ń fàya ẹ̀kọ́ ni.
Àwọn ẹ̀yin káwọn fọwọ́ mú Nàìjíríà, wò fọwọ́ mú lu òyìnbó. Mi ní give more information.
We are on it, we are on it. Àti ń bàbọ̀ kì í ó ti tó ní tànà, mo kàn ní kí n kí ni Ọlọ́run bá mi tọ́jú àná mi.
Wọ́n fẹ́ pọ̀ ọmọ yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ igi yẹn tó wá ṣubú lé ló save ẹ̀.
Ọlọ́run
Bígé yẹn ṣe gbìm làwọn aládùúgbò rọ́ jáde.
Lágbára tí Ọlọ́run kókò kọràn kọmọ Ọlọ́run jì sí kòtò gbọ̀nà mọ́ náà ṣiṣẹ́.
Ẹ gbọ́ ẹ daddy, ẹ̀yin lè máa ń sọ pé ìka tó bá ṣẹ̀ lọ́mọ bí ṣé ọmọ ló ń sọ̀rọ̀ wọn ni.
Àìlèjà náà ni, àìlè kojú ẹni tá a fẹ́ bájà náà ni. Ṣe mọ̀ pé ẹni tá a bá lè rí mú là ń lẹ̀dí mọ́, àti pé àwọn tó ń rán wọn iṣẹ́ àtàwọn tó ń rán iṣẹ́, ó depend lérí iṣẹ́ tó ń rán wọn. Gbogbo ẹ̀ ló máa fojú hàn láìpẹ́ láàárín wákàtí mélòó kan sásìkò yìí, lágbára àti Ọlọ́run. Ṣe gbọ́ mà?
Ẹ ṣe gan sa.
Olúwa ṣeun.
Ìwọ tó comment ní ìsìn, mo ti block ẹ torí mi mọ̀ yá àwọn admin wà ń bẹ́ẹ̀. Ó ní "I am a paid agent." Ṣé political party lè rán ọ̀nà mi kátẹ̀láyé PDP àti APC? Ta ló rán mi? It's a question. Ó ti fi hàn pé ọ̀dọ̀ yín ló ti wá nìyẹn. Màá wá sọ fún gbogbo ẹ̀yin ọba yẹn tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ fọwọ́ mú Nàìjíríà. Èmi náà dúró dé yín lókè òkun, custom àdúró dé yín, immigration àdúró dé yín lénìí ní tògó ń tọlọ́run tí ò sẹ́ni tó lè repatriate mi pàápàá. Mi ò lè ṣẹ̀wọ̀n, mi ìṣẹ̀wọ̀n lóyìnbó rí. I'm a Irish citizen, Irish citizen. Mo dẹ̀ ń san tax mi. Ẹni wọ́n yìn sọ́ta àwọn ọba yín. Inú ìṣẹ̀lẹ̀ máa kú sí, àtọmọdọ́mọ yín, inú ìṣẹ̀lẹ̀ máa kú sí, ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀. Nigeria are in the love with their oppressor. It looks like Nigeria is a lost country. The poor Nigeria suffering. Ẹ dá fún yín, Mr. tó comment yẹn kọjá. Ṣé ti rí? That country is cursed. Mo ń béèrè béèrè kan ní ọwọ́ yín látijọ́ yìí wípé ókè o, olóṣèlú ń fìlìyà jẹ yín, kí ni iṣẹ́ àwọn ọba? Àṣà àwọn ọba náà ń kó gold yín lọ tà fún Chinese. Ẹ̀rí pẹ́ ìrìlẹ̀ ayé wa. Ẹ wà gbé bùkátà yín, ẹ gbélé ará ìlú òyìnbó lórí. Ẹ mọ̀ ní ká fún yín lówó, ká fún yín lówó, kọ́bọ̀ tí ò dá, sísì tí ò dá, sísì tí ó tó yọ. Ó sì fún èèyàn kan ní n bá lè ṣe email, mo sì fún èèyàn kan ní ₦100,000 lé ní èèyàn kan ṣoṣo ni. Nàìjíríà ò lè dá, ẹ gbà bẹ́ẹ̀.
Tí ẹ bá bú olóṣèlú, olóṣèlú á attack yín. Ìbọlọ́ba bá lórí ohun gbogbo ni bọ́bọ̀ ò bá jalè, kí ló ṣe, kí ló dùn Ọ̀jájá? Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sanwó fún àwọn ọmọ ayé. Ṣe pé wọ́n kì í ṣe kìíní tó máa attack mi nínú ilé mi ni, kì í ṣe ẹ̀kan ni, kì í ṣe kejì ni. Ẹ ráyé wá o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, bí ẹ mọ̀ sá lọ sí Libya ni, ẹ rí ayé wá. Wọ́n ní nǹkan wa ní nǹkan yìí, ó ṣe di nǹkan ọba nìkan, ó ṣe di nǹkan ọba nìkan, ó ṣe di nǹkan olóṣèlú nìkan. Olóṣèlú ọba ò dẹ̀ lè dá nǹkan ṣe láìjẹ́ pé lọ́wọ́ olóṣèlú nínú. Ẹ gbà síbẹ̀. But mo á dá yín lójú, assurance, assuring you, assurance ni. Ẹ fi ọwọ́ mú Nàìjíríà, we start the petition. Ẹ fọwọ́ mú Nàìjíríà. Ogun ti bẹ̀rẹ̀. I've declared a face-to-face battle. Ẹni tí Dublin gan ní escape. Kí ló dé tí Ọ̀jájá ò nìkan attack mi? Wáyé ọmọ mi ìdẹ̀bà nígbà tí ò bímọ, so kò mọ̀ bó ṣe ń ṣe wọ́n. Ṣé ẹ rí pé ẹ lóògùn ẹ̀yin ọba alákòní dá afálálẹ̀ òfò lálẹ́ ó ṣe ẹ lóògùn. Mo rò pé eégún ò mọ̀ lé mi kiri ni. Why attacking the innocent child, a minor, to ọba? Torí ọmọ yín lẹ ló jẹ́. Olórí burúkú ni yín. Mi ò bá wọn bú ọba rí, but olórí burúkú lọ́jàjà, olórí burúkú lákàmọ́. Ẹ jẹ ṣégeyà, máa fi ìlú òyìnbó, máa fi jẹ́kẹ́ pè tán. Mo dẹ̀ jẹ́rìí àwọn tèmi tí n bá gbé petition jáde, thousand ló máa sign ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kó nǹkan wá sí ìlú òyìnbó, ọrọ̀ ajé wa. Wọ́n bá fẹ́ pè wọlé, lè keep company mi. Wọ́n ń bọ́ ọmọ yẹn rán ojú ẹ̀ lọ́wọ́. Ṣé rí nǹkan ṣe fún mi kì í ṣe àkọ́kọ́ náà, èèyàn ọmọ ewé ṣàkọ́kọ́ ni. Ẹ kó fídíò jáde tán ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa attack mi nínú ilé mi. Ṣé mo ti torí ẹ̀ gbọ́? Ebi ò gbọ́. Àgbàtẹ́ bá ságùn sí mi tí màá fi mọ̀ pé ẹ lóògùn. Tí ara ọmọ yẹn bá ti yá, ó máa bẹ̀rẹ̀ driving, ó máa bẹ̀rẹ̀ driving. Tára ọmọ yẹn bá ti yá. Hello, hello, hello. Ọ̀jájá pa tó ń pè tó tún lè sọ̀rọ̀ lórí WhatsApp tó tún pè sí ni. Hello, ṣé òun lóògùn ni? Ṣé ń lóògùn ni?
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Hello mà, ẹ káalẹ́ mà. Mo sorry fún nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mo rí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yín. Hello mọ́mì.
Wọ́n ń gbọ́ yín orí live chat mọ́ wa. Mo ń gbọ́, wọ́n ń gbọ́.
Ṣé ẹ rí ilẹ̀ yìí? Ìgbà tí ẹ ti sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ àkámọ́, àkámọ́ ló ṣiṣẹ́ yìí o, torí pé ó wà connected.
Ok, ètò tí wàá fọ́ mi nílé gbà kan kọ́ ti Ọ̀jájá tó ti ṣe rí kọ́. Ètò Ọ̀jájá ti ṣe tẹ́lẹ̀ ńkọ́? Ó wá lè paṣọ pọ̀ rẹ̀ làkàmọ́.
Ẹ gbàgbé ní ṣe rí ìyẹn, àyè ọ̀tọ̀ ni.
Àyè ọ̀tọ̀ kọ́, wọ́n ti jọ pè ní.
Àyè ọ̀tọ̀ nìyẹn, mò ń sọ fún yín.
Ọ̀jájá tó sọ fáwọn Àbíkẹ́ ńkọ́?
Mo ti fẹ́ sọ fún, mo ti pè yín tẹ́lẹ̀, mo ti pè yín lọ́sàn-án tẹ́lẹ̀, ẹ gbé aago. Mo ti fẹ́ sọ fún yín pé ẹ ṣọ́ra nípa show tẹ́ fẹ́ ṣe lọ́la yìí. Mo ti fẹ́ sọ fún yín, kò bá jẹ́ pé mo sọ ọ̀rọ̀ mi ṣẹ. Ṣe rí àkámọ́ tẹ́ rí yẹn, ó wà connected gan, ìbéèrè ẹ̀ lọ́wọ́ àwọn ọba Ògùn.
Èmi mo ti gbọ́ sẹ́, even gan commander kan tó fẹ́ arrest ẹ̀gbà kan gan ti pè mí pé kí wọ́n ní criminal gidi ni wọ́n ti àníṣẹ́ olórí burúkú àkàmọ́ dipọtí.
Àgbáyé máa gbọ́. He's a don. Tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn, he's a mafia. Ọba kan tó tún jẹ́ best friend ẹ̀, àwọn méjèèjì jà burúkú lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Tó ti yẹ yín, kò fẹ́ kẹ́ ẹ gbé àṣírí òun because gbogbo àwọn èèyàn ń tọ́.
Àṣírí ẹ̀ ò dáa, àwọn èèyàn pè mí gan o, kò sẹ́ tó sọ̀rọ̀ rere ń pẹ̀.
Fún ọmọ yín lálẹ́ yìí. So ẹ wà very careful. Àkámọ́ is a don. Ó ti yẹ yín, gbogbo àwọn tó mọ̀. Kódà àwọn aráàlú ẹ̀ gan sá fún ni bó ṣe wà yẹn. Gbogbo àwọn ọba tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọ́n sá fún ni.
Bó ṣe wà yẹn, it's a done and he can do. Ó ní mo fẹ́ sọ fún yín. Ó dàárọ̀ mọ́ mi, màá pè yín later.
Ẹ̀yin tọ̀jàjà tẹ́ ẹ pè, ẹ lè set Ọ̀jájá off. Ẹ àníṣe gbogbo yín náà la máa kàn lára. Kó o gbé lamẹ́ríkà, kó o gbé ní Canada, crop this and give it to your government, give it to United Nations. Gbogbo yín lẹ máa jìyà. Ẹ mọ̀ pé mo wà highly connected. Owó ló máa ná mi. Ẹ̀yin go save o. Tẹ́ bá rìn kẹwẹ̀ yín, ọmọ yín ga jẹ́ ń bẹ̀. Bó ṣe yọkan ló bí kò kàn mí, ọmọ ẹ̀ á lọ sí i. Ẹ káalẹ́ o.
Hello, mọ́mì.
Ẹ káalẹ́.
Ẹ kalẹ́ mà, ẹ mo sọ́ọ̀rì ti Anna. Ẹ tí ṣiṣẹ́, ẹ tí ṣiṣẹ́ àkámọ́. Bó ló ṣe mọ Anna? Ah, kíní ni jàre?
Àní Ọ̀jájá ni sẹ́.
Ọ̀jájá ni sẹ́, mọ́mì, ẹ tí ṣiṣẹ́ àkámọ́, bó ló ṣe mọ Anna?
Ṣé mo ti sọ̀rọ̀ Ọ̀jájá?
Bó ló ṣe mọ àwọn Àbíkẹ́, àwọn mọ́mì, ẹ wà nínú ẹ̀mí.
Àwọn tó wá fọ́ lémi yẹn níjọ́ yẹn náà ni wọ́n tún ṣe léyìí.
Ìyá Àbíkẹ́ ti mọ ọmọ yín, ó ti
United Nations gan á jìyà, ẹ̀kọ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, United Nations ó ti fi yín ṣe livestock, ó ti.
Olókàn, olókàn.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe fídíò yín ló ń play ẹ̀, mo dẹ̀.
Àlọ́ nǹkan lè bẹ́yọ̀ kan ló bí ó máa sọ ẹyọ kan yẹn nù.
Mọ́mì, mo give a shit, ó ti block mi, I don't really care.
Ṣé mo ti ṣiṣẹ́ àkàmọ́ ni?
Ẹ ti ṣiṣẹ́ àkàmọ́, kì í ṣàkàmọ́ mọ́mì. Ọ̀jájá, Àbíkẹ́, ọkọ yín Gàdáfì ò safe, Pínpé ò safe, gbogbo
Láti ò safe, gbogbo wọn. Eléyìí yàtọ̀ síta kọ̀ọ̀kan tọ́mọ lásán yìí, kì í ṣe létọ́ fọ́ leléyìí.
Rẹ̀ ni ó tún ṣèpè fọmọ yín. Mo wá ní pé àyù èmọ́dá.
Ẹni tó máa sunkún mọ́ ọmọ ẹ̀ máa parẹ́ mọ́ lójú ní ọdún yìí. Ẹyọ kan tó gbé dìbò Bùkọ́lá tó gbé yọ máa parẹ́ mọ́ lójú.
Lágbára olùjọ mímọ́, bẹ́ẹ̀ ni.
Ìyẹn tẹ̀ nídìí kan náà, owó màá san ètò mo sọ fún yín, ó nídìí kan náà. Àdírẹ́sì ilé ẹ̀ ó wà lọ́wọ́ mi.
God bless you, ma.
Ok, bye.
God bless you, ma. Okay, bye.
Hello, ṣé ẹ mọ̀ yìí pé yes, mo download fídíò tó Bọ́lá kan tó ṣe ní ìjẹta. Ó ní ẹ lọ nà án, ẹ lọ nà án, ẹ lọ nà án. Mo máa send ẹ̀ sí Canadian government, màá dẹ̀ send fọ́tò ọmọ mi sí wọn. Mo download fọ́tò yẹn.
Màmí Aláṣàbí, ṣe mọ̀ pé Àbíkẹ́ ṣe interview pẹ̀lú mànì? Ó ní pé kán jẹ́ káwọn sowọ́ pọ̀ káwọn attack mi.
Ó sọ bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé Lánàá Àbíkẹ́ sọ pé wọ́n fóun ní 2 million ẹ̀ níjẹta tó ṣe interview pẹ̀lú mànì wọn tó dàbí ẹni tẹ́bí ń pa yẹn, tó ti yẹ yín sìn.
Níjẹta.
Ní àná, ó sọ pé wọ́n fóun ní 2 million, €250 ló ń san fún iṣẹ́ yẹn. Ìyá wa gangan ni èmi sọ tòótọ́ fún yín. Ìyá wa ló kó àwọn boys yẹn wá. Ẹ jẹ́ kí wọ́n ṣe interview yẹn.
Ẹ bọ wọ́n ti fi landmark lẹ̀, wọ́n ti gbé mọ́tò wọn.
Wọ́n ti gbé mọ́tò wọn. Àwọn ọlọ́pàá ti gbé mọ́tò yẹn, àbí?
Wọ́n ti gbé mọ́tò yẹn.
Ẹ rí i pé ó link mọ́ ìyá wa. Èmi sọ fún yín gangan gangan, àwọn Àbíkẹ́ ló
Ẹ̀yin ti Canada, ẹ get in touch pẹ̀lú mi o. Tí má kó lórí line, get in touch pẹ̀lú mi.
Àwọn Àbíkẹ́ ló ṣe é, màmí aláṣà. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa ṣe. Ìyá wa, àwọn ọmọ ẹ náà máa ń bọ́ síta. Ó ti yẹ yín. Àwọn ti UK náà, káwọn náà gbáradì.
Ebi ò tiẹ̀ wá dúró de judgement ọlọ́pàá mọ́ lọ́tẹ̀.
Àwọn ọmọ ewé máa ń kàn, àwọn ọmọ ewé ò fẹ́ ṣe nǹkan kan. Eléyìí ojú àfọ̀fọ́ tó máa fọ́ tán ni.
Ẹ jọ, ẹni tó yí ọba mọ ibi tí Auto Bola ń gbé ní Montreal, for real.
Ìyá
Privacy, confidential.
Ọmọ tó Bọ́lá náà kàn fún jẹ.
Ọmọ ẹ máa jìyà.
Ọmọ ẹ̀ tó fún jẹ. Yes kẹ.
Because ó sọ nínú chat tó ṣe Bísí sáré lọ bá mi download chat yẹn dó mo download ẹ̀ ibi bá mi download chat tó ṣe ní ìjẹta àti níjẹrin tó ti sọ wípé kọ́ lọ máa nà án. Mo fẹ́ send ẹ̀ sí Canadian government.
All right.
Okay, bye. Ẹni ẹ̀yin tẹ́ wà ní Canada, mo need information Bọ́lá Afọláṣadé. Hello.
Hello, màmá. Ẹ pẹ̀lẹ́ máa, ẹ kú ti Anna o. Kò sí kankan tó máa ṣe, ẹ̀fọkàn yín balẹ̀ ṣẹ́gbọ́. Kò sí nǹkan kan. So thank God pé wọ́n rí mọ́tò yẹn gbé lọ.
So at least ẹni tó ní mọ́tò, tó ní tó register mọ́tò, wọ́n máa get wọn through mọ́tò yẹn. So kò sí nǹkan kan tó máa ẹ máa ṣiṣẹ́ yín lọ, kò sí nǹkan kan. Ẹ Auto Bọ́lá, ẹ jẹ́ kí n pè é Bọ́lá Ajagunà, Fọláṣadé Ajagunà, tó bá ń gbọ́, Montreal lèmi wà. Tó bá rí wò ó, Bùkọ́lá ló kọ̀, ó máa tẹ̀lé jáde ní o, òun ló lest. Ṣó ti gbọ́? Ṣùgbọ́n yà pé bí òun play show màmá lọ́wọ́ báyẹn. So Ajagunà Fọláṣadé, tí èṣù fún ẹ àti tí Bùkóṣì.
Ẹ Bàsúnú, ẹ bá mi lọ download àwọn fídíò tó ṣe ní ìjẹta àná tó ní tó pè wọlé, tó ní pé kọ́ lọ máa nà wọ́n, kọ́ lọ máa ká wọn mọ́lé yẹn ti.
Ọmọ tiẹ̀ Bùkọ́lá òṣì tó gbé lọ́wọ́, ọmọ kògbókògbó, ọmọ olójú olójú bí ojú ẹbọra tó gbé lọ́wọ́, òun ni next, òun ni next.
Ọmọ àbíkú.
Montreal ni mo wà. Àwọn school ò sí on nísìnyí, so ó sì lè máa jẹ lọ, kó má jẹ́ kó jáde, kò jẹ́ kí school wà on, wàá mọ̀ pé kakí ló bi lẹ́dà lọ́dà mà.
Ẹ ṣe. Mo máa need the full address ẹ. Mo máa need the full address ẹ. Tí ká ní pé airport ṣí ni mo fẹ́ wá sí book flight sí Montreal gangan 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 gangan. I want to see the police there, but njọ́ kan plane à ṣiṣẹ́. Ẹ bá mi download, ẹ lọ sórí wall, ẹ lọ bá mi download fídíò ẹ. Hello.
Mummy, ẹ jọ̀ọ́ mà, gbogbo àwọn tó ń pè kọ́ máa bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí nǹkan kan tó ṣe ọmọ.
Àmì o.
Kẹ máa play orin ọpẹ́, kọ́ má dẹ̀ make yín máa sọ nǹkan kan mọ́ ń sìn. Orin ọpẹ́ ni kẹ máa ṣe ń sìn, káwọn tó dẹ̀ ń pè kọ́ máa ṣàdúrà fún ọmọ, kọ́ máa ṣàdúrà fẹ́yìn náà, kọ́ má jẹ́ kẹ review information. Ẹ jọ̀ọ́ mà, Olúwa ti ṣeun, ọwọ́ ọ̀tá ò ní ká yín. Church.
Ẹ ṣé gan ni. Eléyìí wrote, "I strongly believe that it Ọ̀jájá ni sẹ́. I was on bus, I overheard someone talking about Esabod. The call was from Ọ̀jájá Palace." Ọ̀jájá ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, first time kọ́ lélẹ̀. Ọ̀jájá gan amúlé, ó máa fi London, ó máa fi Dublin gan pè tán. Àmọ́ pé àwọn òyìnbó ò jí sóòrù ọba tẹ́ ń ṣe yẹn, òyìnbó ò jí sóòrù ọba.
Hello, mummy.
Hello.
Ẹ sọ pé tó bọ́lá kó náà mọ ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ náà máa jẹ̀yà. Ẹ ṣe ti mẹ́ni tó sọ̀rọ̀.
Mo ti mẹ́ tó ń sọ̀rọ̀ láti Canada, mo mọ̀.
Ọmọ yín ló ń sọ̀rọ̀. Ọmọ tó bọ́lá náà máa jẹ̀yà. Tó bá na ọmọ tó bọ́lá ní bastard, kó pè mí ní bastard. Tó bá na ọmọ tó bọ́lá ní Montreal. Mo ti pe àwọn èèyàn ní mo ní ìgbẹ́ Montreal o. Mo ti kó Montreal, but ọmọ ẹ̀ náà máa jẹ̀yà. Wàláì, ọmọ ẹ̀ máa jẹ̀yà. Tó lórí òun burú ni.
Àló sọ yẹ bá ti lọ bá mi download àwọn fídíò yẹn.
Mo ti gbọ́ mà.
Tó lóun ló declare pé kọ́ lọ nà án tọmọtọmọ, ó sọ bẹ́ẹ̀ ní ìjẹta. Wo Canada gan, Canada government gan wọn nílé ìgbà yìí. Ok, àwọn èèyàn tí ń tap address ẹ̀ sí mi. Ok, Ru Ranger ló ń gbé, Ru Ranger kó parí nọ́mbà tó kù wàá jẹ. Ẹ hold on, jẹ forward yìí. Ẹ bá ti pè jọ, jẹ́ kí call, ẹ jẹ́ kí n forward address. Ẹ hold on, ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ sáré forward address ẹ yọ tó Bọ́lá tán send sí mi. And ẹ hold on, mi nílé forward ẹ. Ẹ jọ, ẹ sáré forward ẹ. Ẹ ń gbọ́ràn, ẹ ń gbọ́ràn, ẹ ń gbọ́ràn. Ẹ jẹ́ sáré forward address. Irú Ranger ló ń gbé. Ẹ jẹ́ sáré forward address yìí torí tí nọ́mbà bá ti pè ní mẹ́ tó send ẹ̀ sí mi yẹn mọ́, etí yín di. Gbogbo anybody tó bá wà níbi sága ni ó jí yìí lé. Ẹ lọ, ẹ pè padà kó tètè lọ sọ fọlọ́pàá Canada. Ṣé ogun ló lé láti Nàìjíríà? Wàhálà, ogun ó lé láti Canada gan, yóò bọ̀ sí South Africa padà. Ẹ pè padà ní ìsinyìí kí fóònù tó tó jam. Àá, kí lẹ mú ọ̀rọ̀ ọmọdé bíi kíní fún Ṣadé ní kọ́ lọ nà ọmọ wọn dẹ̀ nà ọmọ Ṣadé wà jìyà, ee wà jìyà o. Rú Ranger ló ń gbé. Hello.
Hello, hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o.
Yes ma. Ṣe rí, ẹ má tẹ̀ stress lórí ọ̀rọ̀ tó Bọ́lá. Ọmọ kọ́kọ́ fẹ́ sọ wípé ẹ kú oríire.
Àmì, Olúwa ṣeun.
Àjàṣẹ́gun tálẹ̀.
Jésù ṣe wọ́n fẹ́ pa tó fi yọ eyín lẹ́nu ẹ̀.
Tó bá yẹ pé nǹkan mi bẹ́ẹ̀ ni.
Nǹkan míì náà fẹ́ ṣe, Ọlọ́run jù wọ́n lọ, so glory be to God. Ṣe rí Auto Bola, ẹ̀ need láti stress lórí ẹ̀. Canadian government will never give an ex-convict níwèé. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, because gbogbo history ẹ̀ ló wà, so wọn ò ní fún níwèé, so kò ní ìdíkẹ́ stress lórí ẹ̀. Bó ṣe wà yẹn, ó tún kó bá rẹ̀ mọ́, because they monitor people. Tó má dẹ̀ ti report èèyàn once ní Canada yìí, Canada tèmi wáyé tí ẹ ti
Tó bá ti ṣe show ẹ̀yẹn tán, ẹ bá mi download ẹ̀ pẹ̀lú fọ́tò àsọ̀tọ̀ ọmọ yẹn pẹ̀lú address tó fún mi, a máa kọ lẹ́tà sáwọn ọlọ́pàá.
Ok, ó dàbọ̀.
Ẹ ṣe ẹ tó pè láti Nàìjíríà. Ẹ̀yin ará Canada, then a máa bẹ̀rẹ̀ group wa padà ibi tá a ti máa sọ̀rọ̀ dáadáa. A máa ní Canada connection, US connection, London connection. A máa set group níjọ́ Sunday.
Hello, Mummy, ẹ kalẹ́ mà.
Hello.
Ẹ kalẹ́ mà, ikú ọ̀rọ̀ ọmọ mà. Ọlọ́run ní jẹ́ kán fìyà jẹ yín gbé lágbára Ọlọ́run, Ọlọ́run á jà fún yín. But mummy, mo ń gbàwẹ̀ náwẹ̀, mo dẹ̀ wà. Ṣé rí nírọ̀lẹ́ yìí nígbà tẹ́ ẹ̀ ń ṣe program? My mind tell me pé man ọba tẹ̀ ṣe fẹ́ ṣe case ọba torí yẹn that is going to strike. Wípé ọkàn mi kàn ń sọ bẹ́ẹ̀ ni pé because ó dà ipò wà connected. Ẹ mọ̀ pé àwọn tó bá ti ní dubious attitude bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé kò sí ibi tí wọ́n léèyàn sí, they can do and undo. Nǹkan tẹ̀mí mi sọ fún mi nírọ̀lẹ́ yìí nìyẹn, mummy. So ẹ má rò pé bóyá kábíyèsí Ọ̀jájá nìkan ló ṣiṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí.
Ẹ bọ̀tọ̀ ọ̀rẹ́ lòun àti Àkàmọ́, ẹ lọ wo fọ́tò wọn, wọ́n jọ ya fọ́tò papọ̀ ní, ọ̀rẹ́ ni wọ́n.
máa yẹn náà lè strike Ọba ètò ẹ̀hẹ̀n. So bí nǹkan tọkàn mi sọ fún mi nírọ̀lẹ́ yìí nìyẹn nígbà tẹ́ ń ṣe program lọ́wọ́. Ẹ dẹ̀ wá wo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ yìí. Ẹ pẹ̀lẹ́ máa yẹn ni mo ní kí n sọ fún yín.
Èmi lálàá pé wọ́n attack mi ẹ̀mẹ́ta. Mo lálàá yẹn, àwọn yẹn náà dẹ̀ lálàá yẹn. Mi mọ̀ pé ọmọ ni wọ́n máa lọ attack. Wọ́n dẹ̀ sọ ní Yorùbá pé ẹni ọ̀rọ̀ bá fi lọ́ba ń pa, ẹni bá bú ọba ní wọ́n ń gé kẹ̀ fọ iṣẹ́. Rí fídíò tí wọ́n ní torí ó ti block mi, auto shit yẹn tọ́ ló ń ṣe yẹn. Ẹ bá mi download fídíò yẹn kó tó private ẹ. Ẹ má pè mí sórí fóònù mi, lè dáhùn fóònù, WhatsApp call only.
Hello.
Hello, ẹ̀yin kọ́ ni mo bá wà ní tó ń pè sórí fóònù ni. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ẹ rà á, ó ga, ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló ṣe yín?
Ah.
Kò tí nǹkan kan tó ṣe mí, èwo nípa ẹ pẹ̀lẹ́?
Ah, títọ́ ọmọ yìí náà ni. Òun ní kí n sọ fún yín pé àìpẹ̀lẹ́ o, bọ̀tọ̀ wọn tó na ọmọ yìí, òfin Mósè náà tẹ̀lé o. Ẹ mọ̀ pé wọ́n ti sọ pé a máa bẹ̀ṣẹ̀ ìyàwó lára, á bẹ̀ṣẹ̀ ìyá, á yọ lára ọmọ, á yẹ̀ṣẹ̀ ọmọ lára ìyàwó náà bẹ̀wò lẹ́nu yìí o.
Náà ni ó ṣe jẹ́ kó sọ pé +978 216 0488.
Kó lè Òun fi yẹn threat mi ni.
Lọ wọ́n máa track ẹ, wọ́n register fóònù Amẹ́ríkà, má worry. Ó wà lára àwọn tó wà, ó wà lára àwọn tó sanwó pé kí wọ́n attack ọmọ.
Àǹfọ̀ ó dùn mí gan tó ìwọ gan lẹ́ẹ̀kan nà, kò ń ṣọmọ lẹ́ẹ̀kan nà, ìwọ gan lẹ́ẹ̀kan nà.
Jẹ́ kí n fi kámẹ́rà yà fọ́tò.
Ẹlẹ́nu róbótó.
Jẹ́ n ya kìíní ẹ̀, ya fóònù nọ́mbẹ̀. Má ti lọ, má ti lọ. Amẹ́ríkà ó dùn track ìbàjẹ́, kò sí tó dùn bí Amẹ́ríkà, kò dàbí private number UK. Ṣé ẹ ti bá mi kọ nọ́mbà yẹn sílẹ̀? Olórí burúkú, olòṣì kú òjijì, ó máa Ọlọ́run akẹ́kùn àwọn tí coronavirus ń pa lamẹ́ríkà lọ́wọ́lọ́wọ́. Olórí burúkú, coronavirus máa pa tọmọtọmọ.
Hello, mama.
Hello.
Ẹ káalẹ́ mà, Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ jọ kọ́là yẹn mo fẹ́ bú ẹni tó pè tí ò ro ríro inú ẹ̀.
Ikú òjijì ló máa pọ̀ mẹ́ látòrí àkọ́bí, arúpó sí wọlé, arúpó sí jáde lágbára Èdùmàrè.
Lágbára Ọlọ́run, orí ẹ̀ ló máa fi rù ú. Kò lọ́pọlọ, tó bá ní làákàyè kò yẹ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. I'm a silent watcher, but nǹkan tẹ́yìn yẹn sọ yẹn lódìdí jẹ́ kí n pè padà.
Èmi á send nọ́mbà yẹn sáwọn Amẹ́ríkà.
Pàtàkì expose orí ẹni yẹn ò pé kẹ́ni yẹn máa gbọ́ bíkíbi tó bá ti wà. And again, ẹni tó ṣiṣẹ́ yìí, Ọlọ́run adájọ́ fún ẹni tó sọ fún yín kẹ́ pẹ̀lẹ́ ṣe é ṣe ṣe ni.
Wọ́n máa ṣe ẹpẹ̀lẹ́ yẹn fún nílé, wọ́n máa wọṣọ ọ̀fọ̀ wọnú ilé ẹ̀.
Ṣé rí òtítọ́ dẹ dúró fún yẹn ni kẹ́ dúró fún o. You have a lot of fans and we will pray for you. I will continue to
Fọ́tò ọmọ yẹn lèmi máa send sí Amẹ́ríkà pẹ̀lẹ́ tó pè yẹn.
Bẹ́ẹ̀ni, Gbogbo àwọn ọba tẹ́ àti gbogbo àwọn olóṣèlú tẹ́ expose wọn yẹn, because you are saying the truth. Why would they attack you? Is because you are saying the truth. Tó lóòótọ́ bá ti ń sọ̀rọ̀.
Because òótọ́ náà pé òótọ́ ni tí mò ń sọ náà yí pé wọ́n ń wa gold lórí burúkú Ọ̀jàjá àìbọ́ba wọn ni màá fẹ́ bú ẹ pa ó lò iṣẹ́ àkàmọ́ ń bọ̀ lọ́la yẹ kí ni ò lè yẹ.
Ó máa wà lára tó ṣe kinní yẹn tó ló fẹ́ distract yín ni láti má sọ̀rọ̀.
Èmi Àṣàbí Àdè.
Láti jẹ́ káṣírí nǹkan tó ń ṣe ọmọ yẹn má tù.
Ẹ dẹ̀ mọ̀ gbọ́dọ̀ bá ṣe pè láti Nàìjíríà yìí, ẹ jọ, kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe fún yín nípa pandemic tó wà ń ta yìí?
Kí náà ṣe? Wọ́n ṣe kọ́kọ́ o, wọ́n ṣe anything. Gbogbo àwọn tó ṣe audio money, ibo lówó wà?
Àwọn ọba ń kọ́ sọ́ba yín sọ̀rọ̀.
Àwọn ọba kí ni? Ọmọ Iléṣà ni mí. Ṣe rí pẹ́sẹ̀ kan mo tẹ̀ fẹ́ bí gbogbo àwọn ọba ẹ̀bọ́n gbogbo wọn ṣe rí ni ọba Iléṣà kó sọ̀rọ̀ lórí family kan tó ń kú lórí oko Olúmídé. Kíní yẹn ṣẹlẹ̀ few years ago. Ó ní káwọn èèyàn lọ sọná sí farmland yẹn. Family kan kú sínú ọ̀rọ̀ yẹn, wọ́n bu ọ̀rọ̀ yẹn dé lẹ́nìí ni. Gbogbo àwọn lọ́balọ́ba tó wà lábẹ́ kán lọ bí bó ṣe ń fìyà jẹ wọn tó ò jẹ́ kán sọ̀rọ̀.
Tí àwọn ọba ọba wa, ok, audio ti àwọn bàbá Ìjẹ̀ṣà yẹn tó release fún mi yẹn tí mo release, mo gbé sátẹ́gùn, tí Ọ̀jájá ò bá ṣe, kí ló ní kán attack fún?
Lóòótọ́ dẹ̀ wá nìyẹn, torí tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀ òun ṣòótọ́ ni, kò yẹ kán attack yín.
Ìbò sọ pé wèrè ni mí wá tó fi dá mi lóhùn.
Wọ́n fi ń tú àṣírí ara wọn, wọ́n fi ń tú àṣírí ara wọn.
Alájọjá yóò fi island pìtàn.
Ẹ tẹ̀ jẹ́ ká wo orú ọ̀rọ̀ yìí. You are blogging. A blogger will always blog stories. Why is it only Esabod that they are attacking?
Rọ o, kì í ṣèmi nìkan, gbogbo àwọn blogger tó ṣe Nàìjíríà wà láti mọ̀lé o, wọ́n gbé wọn ni o. Wọ́n fẹ́ kéèyàn sọ̀rọ̀ o. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ against gọ́ọ̀mẹ̀ntì, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ against ọba, kò ní dá fọ́jàjá, òfò ni ó ṣe. Tí n bá yọ kó lórí oyè mi ní padà lẹ́yìn ẹ̀.
Nàìjíríà ti bàjẹ́. Gbogbo àwọn alátẹnujẹ politician, gbogbo àwọn tó pera wọn ní first class ọba, gbogbo wọn oníjẹkújẹ ni wọn pátápátá. Tẹ bá lè mọ títí dé gbogbo wọn pátápátá, alákàmọ́wọ́, àlàkàmọ́wọ́, ọwọ́ òbòkan arómọlárùn, gbogbo wọn àwọn ti pààyàn lọ jìnnà. Ọlọ́run lọ́dẹ̀ máa táṣì wọn jáde. Mummy, you are secured in Jesus' name. Kò sí nǹkan tó máa fi yín ṣe. Your child Anna is secured.
Ẹ ṣe tẹ bá mi nọ́mbà ẹni tó pè pé òun wà lára àwọn tó dáwó pé kó wá nà ọmọ, Amẹ́ríkà ló wà. Máa gbé sórí IP tí n bá délé, máa get address.
Ìdìrìndẹni, ìdìrìndẹni, òpònú. Níbi tó bá ti wà kọ́ máa lẹ́ni tó bá ti mọ̀ kọ́ nà kán ṣe léṣe kán ṣọ.
Àfi tí ò bá bímọ lókù, tó bá bímọ yóò fọwọ́ rẹ̀ gbé òkú ọmọ sí lágbára Èdùmàrè ọba tó pè mí rán níṣẹ́.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run, àṣẹ ti gùn.
Because èmi ló yẹ kí wọ́n á nà kí lè lọ attack ọmọ fún Ọ̀jàjà, kí ló attack ọmọ fún? Ó fẹ́ pọmọ fún mi.
Mommy, God will expose them. Don't worry, you are secured in Jesus' name. Òpònú yẹn mo fẹ́ dá lóhùn. Ọ̀dẹ̀ tó pè lẹ́ẹ̀kan yẹn mo fẹ́ dá lóhùn, ọ̀dẹ̀ ni.
Ẹ bá mi ṣépè fún.
Ẹ jọ̀ọ́, ẹ má waste time lórí Auto Bola náà. Torí Auto Bola náà, orí Auto Bola ò pè.
Ìyẹn á tiẹ̀ jìyà, ìyẹn á jìyà, ìyẹn á jìyà. Gàrà tó ṣọ́ ni mo ti gbàdúrà ẹsẹ̀.
Expose, òun náà ó máa mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ó máa mọ̀ nípa ọ̀rọ̀ yìí torí ọ̀dẹ̀ ni.
Ó mọ̀ nípa ló sọ, ó sọ ní kọ́ lọ nà wọ́n.
Ẹ ó fi máa fi kó bá rẹ̀ ní, ṣèbí Canada ló wà, ó máa fi kó bá rẹ̀ náà ni. Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ máa gbọ́, àṣírí ẹ̀ dẹ̀ máa tú. Mummy, nǹkan tí mo ní kí n bá yín sọ ní Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ẹ take care ara yín. Yes ma.
Àwọn tí Dublin tiẹ̀, àwọn yẹn ti àgàrà tiẹ̀ níṣẹ́ wọn. Wàhálà, mi ò lè ná €3,000. Mi ní mọ̀ lára pé mo yọ 3,000 owó mi. Màá sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe mọ àwọn ọmọ àwọn tọ́ọ̀gì, lèmi náà mọ tọ́ọ̀gì. Hello.
Hello ma.
Ẹ káalẹ́.
Bọ́lá ò gbé Mrs. Saga, ẹ káalẹ́ mà.
Mrs Saga kan ló ń gbé Montreal.
Kò gbé Mrs. Saga.
Montreal ló wà.
Montreal ló wà ní Lachine ọ̀làsà bẹ̀tà máa wá àdírẹ́sì ẹ̀ mọ̀mọ́ mi.
Wọ́n jẹ́ ti send address ẹ̀ sí mi.
Ọmọ tó Bọ́lá. Lachine tàbí Làṣà ló ń gbé, ibẹ̀ làwọn Yorùbá máa ń gbé jù, ibẹ̀ ní side ibẹ̀ yẹn ló ń gbé.
Ru kinní kan rù ló ń gbé, wọ́n ti send ẹ̀ sí.
Má.
Wọ́n ti send address ẹ̀. Jẹ́ kí n sọ fún yín, àwọn tó wà nínú ewé nìsín, ẹrú ikú ni wọ́n. Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mà.
Wọn ò fẹ́ mọ̀.
Ní agbára Ọlọ́run, Bọ́lá máa sun ẹkún nínú ọdún yòówù àtàbí tẹ́mọ́mì lágbára Ọlọ́run. Ẹ fílẹ̀ mà, ó dàbọ̀ mà. Ẹ jọ àdírẹ́sì ẹ̀yìn èèyàn a ní ìdẹ ẹ ṣé mà.
Ó kì í ṣe ọkọ mi. Hello. Ẹ kàlẹ́ o, ẹ wà lórí láì bá a sọ̀rọ̀ sókè o.
Báwo lára náà mà?
Ó wà òkè, tó bá ti jáde àwọn bá mi nínú mọ́tò. Ibi ò fẹ́ jókòó sínú ibẹ̀ yẹn.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí, wọ́n ní ẹni tí ò ní irú ẹni Mọ iye ẹni.
kò lè mọ iye ẹni.
Because Wáyé pọ̀ dáadáa ló ṣerú eléyìí. Tó bá ní irú Anna lọ́mọ, kò ní sọ pé kán lọ fi mọ́tò pa, kò ní sọ pé kán lọ ṣe léṣe. Ẹ tí ò ní irú
Mọ́tò yẹn wọ́n fẹ́ fi gbá, wọ́n á fi mọ́tò yẹn gbá ògiri bí tí ti wá fò nígi yẹn ti wó lù mọ́lẹ̀.
Well, wọ́n ní tó bá kù díẹ̀ kọ́mọ olóore jìnnà jìn sí kòtò, mọ̀nàmọ́ná àṣìṣe ìyanu. Àbọ̀ Ọlọ́run á túbọ̀ bá dá lórí yín àtàwọn ọmọ bàbá. Ojú dẹ̀ máa tù wá sí, wọ́n dẹ̀ máa tú. Wọn fódodo ni, wọn fódodo, wọn fẹ́ kán máa, but why tó ṣe máa terrorize? Kí ni Nàìjíríà wá dà báyìí?
Iṣẹ́ yẹn, iṣẹ́ tí mò ń ṣe yẹn náà, mo lè wà Nàìjíríà kì í ṣe ni. Wọ́n tún wá fẹ́ fò wá àwọn tó ràn, àwọn ọba tó ràn yín ti kó bá yín sẹ́. Kí láti náà máa wọ ẹ̀yìn ẹ̀ wò ni ìyàwó ẹ̀ kọ́ wẹ̀yìn ẹ̀ wò.
Ìfá tó ga o. Kí wàá ló kí lorúkọ bàbá Brown, kí ló wá fẹ́ gbẹ̀yìn ayé?
Ah, ah. Yóò délé, yóò gbélé gbọ́.
Àwọn enemy láti máa lọ ṣe àwọn ọmọ tó bí tó lẹ̀ lọ́mọ míì ń bò mí.
Yóò gbélé gbọ́.
Ah, àwọn ó ga o.
Ìbí Brown náà sọ pé kán lọ nà wọ́n, pé kẹ́ ẹ ṣe gbàásgbòs fún wọn.
Mo gbọ́ kinní ẹ̀ yẹn bọ̀. Kí wọ́n ló fẹ́ gbẹ̀yìn ayé? Kí ló fẹ́ jèrè láyé?
Olórí burúkú nìyẹn ládùn fóònù.
O wúlò fáwọn tó bí ẹ, o wúlò fúnra ẹ, o tún wúlò fáwọn ọmọ tó bí. Ó terrible. Àbọ̀ náà a máa tún di dájú mà.
Ló ṣe dì bá. Ẹ má bínú, àwọn ọlọ́pàá ló pè mí. Ẹ má wọrí, àwọn ọlọ́pàá ló pè mí.
Hello, ma.
Hello.
Yes, ma. Ẹ káalẹ́, ma. Màmá, mo fi Ọlọ́run ọbẹ̀ yín. Káàkiri látọjọ́ yìí. Ẹ kàn ṣe sí i.
Ẹ ó ti ṣe mọ̀ pé ilé ni wọ́n fọ́ ń gbà yẹn mọ́tò, but ọmọ ni, ẹ̀mí ni wọ́n fọ́ kàn it this time.
Ẹ̀ṣẹ̀ ti rí ní.
Ẹ̀mí ni wọ́n fọwọ́ kàn this time. Ṣe rí fọ́tò ọmọ yẹn lọ́dọ̀ DKY? Ẹ̀mí ni wọ́n fọkàn lé sí dà, ẹ̀mí dẹ̀ máa lọ sí i.
Ọlọ́run máa bá yé wọn jẹ́ lágbára Ọlọ́run, torí ọmọ yín á náà ṣe nǹkan kan.
Wọ́n ní sọjí ṣe ṣáàtì lánàá pé kán lọ na ọmọ mi. Bí mo mọ̀ bóyá bá mi gbé fídíò ẹ̀ yẹn.
Wá sórí social media rárá rárá. Ẹ̀yin Nàìjíríà kọ́ rọ́wọ́ òwòrọ̀ yìí nà á. Esabod ló ń bú yín nà á.
Wọ́n ti ṣògùn, wọn rí pé kò mú mi ni.
Esabod, ẹ bú Esabod padà. Ẹ kí ló dé tọrọ ọmọ wa wọ̀ ọ́? Ẹ gbogbo wa la dẹ̀ ń gbàdúrà pé ká má sọ fojú sunkún ọmọ. Kí ló dé? Kí ló dé tẹ̀dẹ̀ bí tiyín? Ẹ tẹ̀dẹ̀ rogún oyún oṣù 9, tẹ́ ẹ̀ wò gbà tẹ́ bí gbín ọmọ. Ha, eléyìí pọ̀ jù o, eléyìí ò dá o. Màmá, ẹnu ẹnu lẹ fi ń sọ wípé ẹ fẹ́ lọ sí kóòtù lórí ọ̀rọ̀ ọmọ yìí. Mo fẹ́ kẹ́ take action.
Case wà ní kóòtù, Gaddafi ṣì ń lọ kóòtù. Final judgement wọ́n ní pé mi àtó yọjú. Cases méjì ló wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti tún di mẹ́ta báyìí.
Eléyìí lágbára o. Ah, eléyìí lágbára o. Ẹ ní fojú
Ẹ̀yin àti ẹ̀yin ti Canada, mo ti gbà address ẹ̀. We must start writing petition to Canadian government. Wọ́n láwọn ti ẹnìkan ti tẹ̀sí pé wọ́n ti download fídíò bí tó sọ pé kọ́ lọ́ máa attack wọn dẹ̀ fọ́tò ọmọ yẹn ìyá. A gbọ́dọ̀ bá dúró ẹ̀yẹn jẹ́.
Security o, àwọn ọmọ yín dẹ̀ ló máa gbẹ̀yìn yín lágbára.
Lágbára Èdùmàrè. Ọmọ yẹn náà ti gbọ́n. Mo ti máa sọ fún tẹ́tẹ̀lẹ́ wípé kó lọ kọ́ driving.
Ọlọ́run nípa yín báyìí fún wa.
Ẹ ṣe.
Ẹ jẹ́ kó lọ kọ́. Tó bá lọ kọ́ lọ́dọ̀ àwọn tó ń kọ́ driving, in 3 days or in one week, wọ́n máa kọ́ tó máa.
Ẹ má worry, a máa bẹ̀rẹ̀ group wa padà ní Sunday. Tàbá nídìí àwọn ti Canada, máa bá wọn sọ̀rọ̀, a máa pín ní. Ẹ ṣe gan. A máa pín Canada connection, UK connection, a máa pín ní. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, ẹ̀mí là ń sọ ìṣẹ́. Hello, ẹ kalẹ́.
Ẹ kalẹ̀ mà. Yeah, mummy, ẹ wò, ẹ má fojú sọ́dọ̀ Auto Bola nìkan o.
Mo mọ̀ pé kí ṣe onìkan, gbogbo wọn, àwọn tí Dublin yẹn wà ní kápá mi, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n àwọn yẹn lẹ̀.
Mummy, Nati Snake gbé picture ọmọ yín sórí show ẹ̀, ó ń fi ṣe yẹ̀yẹ́.
Níjọ́ wo nìyẹn? Ẹ bá mi screenshot ẹ, ẹ download ẹ, ẹ download ẹ jọ̀ọ́. Mi ìsìlẹ̀, bàbá mi download ẹ, ẹ bá mi download ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má jẹ́ kó lọ.
Láti Snake náà ṣe show.
Ẹ jọ̀ọ́, bá mi download àbí tó ti ń ṣe show yẹn pẹ̀lú ọmọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Pè yín fún látẹ̀ǹkan mà. All right, ma.
Ẹ ṣe, ẹ jẹ́ kí n pa àwọn pa mi tí wọ́n sí lórí line ní kọ́gbọ́n tí mò ń sọ ni. Ẹ jọ̀ọ́, má ti pè wọlé. Bísí, ìjọba mi lọ sọ́dọ̀ ìtara àti sẹ́ńbà mi download fídíò, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n pe àwọn.
Ẹ jọ̀ọ́, ẹ hold on o. Àwọn tó máa bá mi ẹ DKY, ẹ bá mi download àwọn videos wọn, ẹ jọ̀ọ́. Fóònù tí n bá fi download ẹ ni mò ń lò yìí. Ẹ lọ ṣọ́ọ̀ṣì láì ní àní bá mi download Latisne bí tó ti ń ṣe fọ́tò ọmọ mi, kó dẹ̀ bá mi download Auto Bola. Yes, wọ́n ló ṣe ṣọlọ̀, wọ́n ń ṣe fọ́tò ọmọ yẹn, wọ́n fi ṣe èyí bẹ́ẹ̀. Bá mi download ẹ̀jọ́, kó dẹ̀ bá mi download Auto Bola. Ẹ má yẹ kó tutù rárá. Ṣó yẹ yín? Ok, bye. Ó yẹ pé wọlé pé ó tiẹ̀ gẹ́tọ̀ ọmọ yẹn, àwọn ọlọ́pàá tètè múra sí i. Ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn gidi ti Nàìjíríà tẹ̀ ń ṣe àkúdàáyà, ibo lẹ̀ ń lọ ní Nàìjíríà? Jẹ́ kí n bi yín léèrè, ibo lẹ̀ ń lọ? Bí ìfẹ́ tẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa plan mi mọ́, bí má dẹ̀ sọ pa plan mi kó sọ fọlọ́pàá. Eléyìí ò ṣègbà tí wọ́n á fọ́ mi nílé, tí wọ́n á fọ́ mi mọ́tò, àbíkọ́ tó ń gún mi lọ́bẹ̀. Ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀, ìyàwó wọn ò jẹ́, ọmọ wọn á jẹ níbẹ̀. Ṣé yẹ yín? Tá a bá da gbogbo ẹ̀rú gan, ọlọ́pàá gan ò ní take it serious. Anamayowa, ó dẹ̀ bá mi comment pé òun download lọ́wọ́. Hello.
Hello ma.
Olórí burúkú ẹ tó pè láti US ni mo pín nọ́mbà yẹn o, ẹ bá mi track orúkọ ẹ. Hello.
Àti tí bẹ́ẹ̀ni, mo dúpẹ́ pé ẹni tó fẹ́ fún mi, tó fún mi ní information ẹ̀ wọ́n láti pè mo ti send ẹ̀ sí yín.
Ṣókè.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín dúpẹ́, mo fẹ́ bá yín yọ̀, mo fẹ́ bá yín gbé ọpẹ́ nítorí pé èròǹgbà àwọn kan lárí yìí o. Àwọn màláìkà tó ń ṣọ́ yóò padà. Bàbá Ìjẹ̀ṣà oníṣẹ́ ti jẹ́, orí pé gbogbo information tó máa ń dákẹ́. Oníṣẹ́ jẹ́ Bàbá Ìjẹ̀ṣà, oníṣẹ́ ti jẹ́ gidigidi. Gbogbo plan gbogbo yín pátá tẹ plan fún màmá láti last week kíkọ́ lọ pa ọ̀tá wọn. Tẹ́ ń kúkú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀rí pé Ọlọ́run ò jọ yín.
Ẹ mi ò gbọ́ yẹn o.
Ọlọ́run wá mú yín, ẹ wá gbé mọ́tò sílẹ̀, ẹ rí pé ti ṣẹ̀sìn. Màámi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́ kẹ́nìbọ̀dì sọ̀rọ̀ kankan ròdì kankan. Ọpẹ́ ni o, ọpẹ́. Ọlọ́run gba gbogbo ògo, gbàgbára gidigidi lọ́wọ́ wọn ni o. Nǹkan tá à ń sọ kọ́ làbá máa sọ, àlìkámútòlùlà ló yẹ ká máa sọ. Ó ní mo kàn ojú oorun ti jí, mo kàn ń ké ni. Mo pè yá àjọ, mò ń sunkún ni. Mo pe ọmọ ọlọ́pẹ́, mò ń sunkún ni pé what? Ìjẹta ni mo sì bá kan sọ̀rọ̀, mo sì bá yín pé ọmọ ọlọ́pẹ́ tí mo ṣàlàyé fún wọn pé nǹkan bá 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 ló ń ṣẹlẹ̀.
Àwọn ọlọ́pàá get photo fingerprint ní wọ́n máa get fingerprint níbi mọ́tò tó ń gbà yẹn. Kó tẹ̀ jẹ́ pé mọ́tò onímọ́tò wọn lọ jí ni wọ́n máa get wọn.
Bàbá Ìjẹ̀ṣà ó wà lára àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Báwo ló ṣe mọ̀?
Màámi, ẹ mọ̀ pé ńgbà mi ti bá fẹ́ pè yín, máa ń sọ pé mi ò lè pè yín. Láti last week lẹ́nu yẹn pè mí pé wọ́n ń kúkú kankan o, wọ́n wá fẹ́, wọ́n wá dọ́gbọ́n sọ pé ẹ nǹkan bá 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 báyìí wọ́n fẹ́ ṣe fábìkẹ́. Mo ní kò ń ṣàbìkẹ́, màmá náà fẹ́, wọ́n fẹ́ ṣe kinní fún ẹni yẹn wá ní pé kí n jọ kí n má dárúkọ òun, wípé òun náà fẹ́, òun náà ń wò pé màmá ni bàbá gbogbo àwọn Awíkóńkó àti ẹ̀yà ológun dúdú. Bàbá Ìjẹ̀ṣà ló lọ gbowó nínú palace. Mo ń sọ live and direct, kó máa gbọ́ information tó gbé wá fèmí nìyẹn. Ìwọ ló fún gbogbo wọn lówó. This attack has to do with Bàbá Ìjẹ̀ṣà and ọmọ ayé. Bàbá Ìjẹ̀ṣà knows about this. This is what I heard. I am saying it live and direct.
Admin, ẹ bá mi pin ní phone number mi ó mo ti kọ́ ẹ̀hẹ́n, ok.
Gbogbo yín tẹ̀tẹ̀ mọ́ ń pa ẹ̀ pátá.
Ẹ tí yé Bàbá Ìjẹ̀ṣà bá mọ̀ nípa ẹ̀, ṣó mọ̀ pé òun náà ẹni tí ò bí irú ẹni tí yóò lè mọ iye ẹni ni òkòbé wọn tí ń bímọ tòsí ni wọ́n. Ṣóyè yín? Òkòbó wọn ni Bàbá Ìjẹ̀ṣà náà ò bímọ rárá rárá. Ètò ìjọba òun bímọ ẹyọkan yẹn kò bí rárá, kò dẹ̀ níyàwó. Òkòbó ni, òkòbó ni ẹnu mi gbà. Sọ ẹni tí ò bí irú ẹni ò lè mọ iye ẹni. Tọmọ tó ti bọ́ yìí, wọ́n máa jìyẹ ẹsẹ̀.
Àmọ́ ni wọ́n gbọ́dọ̀ jìyẹ lórí òun ṣe orí kan ṣe fún
Abẹ́rù pé ti Bísí adult tó sọ̀rọ̀ ni Bísí ṣẹ̀ wọ́n bá Bísí wí. Ok, ẹ bìlí pé bá Bísí wí, òun ló sọ̀rọ̀. Ṣé Anna bú yín rí?
Ọ̀nà tí ọmọ tí ó sọ̀rọ̀ tí ó ti wá pé kí ọlọ́mọ aká everybody mọ́lé, kẹ́ máa lu àwọn ọmọ wọn. Èèyàn lè save mọ́ ní Nàìjíríà, èèyàn tún lè save mọ́ nílùú òyìnbó. This is terrible. This is out of hand. Àti ẹ̀gbọ́n tí lọ́wọ́ tó kú tí wọ́n bá sọ̀rọ̀ máa ní kó lọ pa wọ́n, tó máa fi wá dìbò wọn lójú, tó máa lọ gbé wọn padà nù. Òun kan tún ní àwọn ọmọ ọlọ́mọ tó wà nílùú òyìnbó, mo lè fẹ́ sí ẹrìn wọ́n lè wà púpọ̀ ọmọ Yorùbá driving, ṣé kò lè rìn ládùúgbò ẹni wọ́n fẹ́ fi mọ́tò pa ọ̀tá ọmọ ọlọ́mọ.
Inú estate wọn ti ṣe iwájú ilé ni, but wọn yẹ ọmọ yẹn fún wà ní other side.
Ẹ̀yin mummy, ẹ̀yin ló ń ṣọ́, kò ń ṣọ́ náà gangan ló ń ṣọ́. I have to tell you the truth on face blank. Mummy, ẹ̀yin ló ń wá ṣọ́ o. It's not Anna.
Ṣé mi ò wá yàtọ̀ sánà? Wọ́n mọ̀ pé mi ò ń jáde náà.
Ẹ̀yin ló wá ṣọ́. Ìgbà tí mo rí wọn dúdúdúdú, wọn ò rí yín ló ti kó ti wà ń bẹ̀. Wọ́n ti kó ti wà ń bẹ̀, àwọn olórí burúkú yẹn. Wọn ò rí yín tẹ bọ́ síta ni. Ẹ̀yin ló wá ṣọ́. It's not Anna. Ó kàn wà jẹ́ coincidence ní pé bẹ́ẹ̀ bá rí kinní kan fi kinní kan ṣe, kinní kan náà fi ṣe. Táwọn yóò máa bàjẹ́ àwọn olórí burúkú.
Ẹ Ìyá Ìbàdàn, fọ́tò ọmọ yẹn, wọ́n ní àgbà àwọn tó ń ṣó ẹ̀ tó ń ṣe chat yẹn, ẹ bá mi download chat wọn, ẹ jọ.
Mo ń lọ download ẹ̀ sí ma.
Ẹ ṣe.
Ẹ ṣe mà.
Ẹ̀yin ti Canada, tó bá di ní ọ̀la, ẹ lọ sí ní Messenger mi, ẹ forúkọ sílẹ̀. There is nothing secret tẹ́ lè gbé jáde, kò sí secret ń bẹ. Àní ẹ má pèsè orí fóònù. Tani tó ń pèsè orí fóònù yẹn? Wọn ní lè gbọ́ yín. Ẹ lọ, ẹ tó pé ẹ má hold on ti WhatsApp ẹ dúró. Ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ o, ẹ kú ogun àjàbọ́ o.
Olúwa ṣeun.
Ọlọ́run ní jẹ́ àríláburú o, ẹ jèrè ọmọ yín o.
Àmì Jésù.
Ṣé rí gbogbo bá ṣe ń sọ òótọ́ yìí, òun ló ń bà wọ́n nínú jẹ́. Gbogbo ẹni tó bá dẹ̀ lóun máa ṣe kàfọmọlọ́mọ, kó rántí pé òun jẹ̀jẹ̀ lé tiẹ̀ lórí o. Oníkálukú wọn náà rí ìdájọ́ Ọlọ́run. Òótọ́ tẹ̀lé ń sọ, Ọlọ́run á gbè yín lẹ́yìn. Ọmọ Nàìjíríà kúkú làá náà. Mo wá sí US ní ìráyè padà sí lẹ́sìn. Ilé náà là ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó ń fi ibi pa everybody. Ṣé gbogbo wà tó ń wù yìí náà kò tó lọ́tọ̀ ni?
Wọ́n fẹ́ threatening gbogbo blogger, àwọn ọ̀fẹ́ kan sọ̀rọ̀ ni.
Òótọ́ tẹ wá mọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn tó ń bí wọn nínú, òótọ́ yẹn náà ló máa gbé ẹ̀yìn lékè. Àfi tí gbogbo ò bá ní tọ́ ikú wò nìkan náà máa rí burúkú ṣe fún yín. Ọlọ́run
Àti sun wọn ò ní dá, ẹ máa wòran.
Mo dẹ̀ wà nínú àwẹ̀. Ọlọ́run á wọlé àánú àwẹ̀ yìí. Ọlọ́run á wọlé amọ́kàmọ̀dé náà. Ọlọ́run á gbé yín lékè.
Àmín.
Ọlọ́run á máa rọ ọmọ yín dá gbogbo. Ọlọ́run á dẹ̀ tú àṣírí wọn. Bó ṣe lè pọ̀ tó. Àti bẹ̀rẹ̀ láti olórí títí dé òpin wọn. Ọlọ́run máa káṣírí wọn. Torí dáadáa lẹ́ ń ṣe fún wa. Dáadáa lẹ́ ń ṣe tẹ́ ẹ̀ jẹ́ ká mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyà tó ń fi jẹ Nàìjíríà ti pọ̀ jù, it's too much. Kí ló dé? Kí ló dé tọ́jú ìyẹn di burúkú bẹ́ẹ̀ yẹn? Tọ́ọ̀fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ tọ́ọ̀dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ kàn tiẹ̀ mú ìwà rere wò. Ọ̀rọ̀ àwọn àfáà tó máa ń sọ̀rọ̀ yẹn náà, Buhari sọ tiẹ̀, bàbá kí náà porúkọ ẹ Muyideen ó sọ tiẹ̀, wọn ò gbọ́ náà ni, wọn ò gbọ́ ni, etí ń dùn wọn náà ni. Ẹ kí wọ́n wá fẹ́ gangan àfikún ṣe aburú, aburú yẹn máa dàlé wọn lórí tọmọtọmọ tọmọtọmọ tẹbí tará. Ọlọ́run àwọlé àánú àwẹ̀.
Ẹ ṣé gan.
Ọlá wàlá kùwátá ilà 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 ó dàbọ̀ màmá.
Ìlàlẹ̀ Ó dàbọ̀.
Náà gbé lékè.
Bye. Àkàmọ́ ò lè bọ́ lọ́la. Ọmọ ẹ̀ tó ń ṣẹ̀wọ̀n ní London, kí ló ṣe ní Nàìjíríà tó fi gbé sá lọ London? Ó di lọ́la, ó jẹ́ ṣégeyà. Hello.
Hello ma, mo kàn ní kí n sáré torí mo
Ayọ̀ ẹ̀gbọ́n ló ń pè yẹn. Hello. Hello láti Dublin.
Mọ́mí, ó dàbọ̀, mo ní láti padà síbi iṣẹ́.
Ẹ ṣé, bye. Ẹni tó pè ní Dublin yẹn ò fẹ́ pàpà. I'm sure pé láti sinẹ́ ló máa ń pè bẹ́ẹ̀. Gbogbo yín ò save o. Gbogbo àṣọ yẹn pé gbogbo Dublin ọwọ́ mi ló wà.
Hello,
Hello.
Ẹ mọ nǹkan tẹ ní láti get, ẹ ní láti get ìbọn fún self defence.
Wọn ló bọ ní Ireland, but mo ní security kan tí mo máa ń mú kiri.
Ṣó yé yín?
Wọn ló bọ ní Ireland, but mo ní security tí mo máa ń mú kiri. Lè ṣe.
Okay ma, okay ma. Okay, take care, yes ma, bye.
Tí wọ́n bá tiẹ̀ wá sọ fún yín pé ó ga o, àkàmọ́ ó jẹ ṣégeyà lọ́la, tọ́ọ̀gì pàdé tọ́ọ̀gì.
Hello ìyá mi.
Ẹ ló, ẹ kalẹ́ o.
Màámi, mo bá yín yọ̀, mo dúpẹ́ fọlọ́run. Kò ní pa yín, kò ní pọ̀ mọ́ yín.
Alhamdulilayi.
Ṣe rí Auto Bola olórí burúkú yẹn, ìsọkúsọ tó ń sọ, pariwo ọmọ yín lọ jí gòdù lọ ṣe kinní kan, olórí burúkú ni o.
Jẹ́ wo ló sọ bẹ́ẹ̀?
Ọlọ́mú ó ń sọ nínú iṣu ẹ̀ tó bẹ̀ ti pariwo lọ jí gòdù ló lọ ṣe kinní kan ni.
Ẹ jẹ́ sábà mi download fídíò yẹn, mo nídìí fídíò yẹn tó bá ti parí ẹ̀ kó tó fi sí private.
Ọlọ́run jù lọ. Ṣé ó ti yé yín? Ṣe rí, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Àwọn ọmọ yín lágbára Ọlọ́run á gbé ìjà ẹ̀ lọ́lá inú àwẹ̀ tá a wà yìí, lọ́lá
Wọ́n pè nǹkan ní grievous body harm. Olè àti làtí náà wọn lóun náà ṣe ṣó òun fi fọ́tò ọmọ yẹn hàn. Torí àwọn ọlọ́pàá ti sọ pé ta ni mo suspect.
Tó bẹ̀rẹ̀ sí rẹ́rìn, tó ń pariwo ẹ ó jí góòdù ní ọlọ́ jalè ní àwọn ìfẹ́ jalè, ọ̀fẹ́ lọ rob ní wọ́n mú wọn.
Wọ́n ṣe kinní kan alẹ́ ló ṣe. Olórí burúkú ni lady yẹn, olórí burúkú wàláì. Ẹ ṣé gan, ìyá mi.
Ẹ filẹ̀, Auto Bola máa sunkún, ẹ gbọ́ iná àjò lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Ẹ wo.
O ṣe.
Okay ma.
Bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin ará Nàìjíríà lọ kán tó pè wọlé, tá a bá fẹ́ sọ̀rọ̀ náà, wọ́n máa ń pè wọlé. Ẹ ló sà o.
Ẹ kálẹ́ mà, mummy.
Ẹ kalẹ́ sà.
Yes ma, God bless you ma. Ẹ kúrò lórí line ma. Mo fẹ́ bá yín sọ, ẹ kúrò lórí line pátápátá. Ẹ kúrò lórí line. Àṣírí yín lọ́lọ́run ni.
Òkèké ẹ̀dì. Ẹ̀yin èèyàn, bàbá yín sọ̀rọ̀ later.
Ẹ ṣí ma.
Ìgbẹ́ ń pa ọ̀rọ̀ ṣáàtì.